TV, igniting the good news on your screen.
Good evening, viewers. You are welcome to Family Matters on Ignite TV, a program that is designed for us to get rooted in the ways of life, in the purpose of God concerning every individual family. Today, it's not going to be an exceptional because we are going to continue from where we stopped last week. Parent-child relationship, PCR. So, last week, we dive into a lot of subtopic on it, how to strengthen our parent-child relationship, how important it is, how we can cope as a parent, what are those things that is expected of us as parents in relating with our child. As we all know, I am not here alone. My name is Joke Adejimi. I have here with me our mother in the Lord.
Péjú Àyàntòkun.
Mommy, you are welcome, ma.
Thank you.
Today we are going to continue from where we stopped last week. We stopped on how to become a successful parent in relationship with our children. A dúró lórí bí a ṣe lè ní ìbáṣepọ̀ tó dán mọ́rán, bí a ṣe lè ṣe láṣeyọrí gẹ́gẹ́ bí òbí. That was where we stopped last week. We are going to continue from there. We stop at avoid criticism of the child. Focus on behavior instead. We stop at that place. A dúró lórí pé kí a má máa criticize àwọn ọmọ yẹn, ká wá ṣe àwárí irú ìwà wo ló wà lọ́wọ́ wọn, ká lè build on that, correct on that. Mommy, we stop at that place last week. So mo máa fẹ́ kẹ́ tó bá wa tẹ̀síwájú lórí ọ̀rọ̀ yìí, avoid criticism to the child.
Pé ká má máa criticize, pé ká má máa sọ pé ìwà kan náà ń hù Tí ò dáa, pé bẹ́ẹ̀ náà ló ṣe lánàá, bẹ́ẹ̀ náà ló ṣe níjọ́ báyìí.
tí ò dáa.
So we should stop that. Instead of that, ìwà tá a fi pé ó ń ṣe tí ò dáa yẹn, we focus on that character.
Character.
So then we should stop being judgmental. Ká má máa ṣèdájọ́.
Ká máa dájọ́ wọn.
Ká má máa dájọ́ ẹ̀. And most especially, don't judge the friend your child moves with.
You no judge them.
Àwọn ọ̀rẹ́ tó ń bá Instead ká focus on our own child's behaviour.
tí wọ́n bá rìn.
Ká má máa judge àwọn ọ̀rẹ́ tó bá rìn pé mi ò fẹ́ kó bá lágbájá rìn mọ́. Pé ṣo mọ̀ pé o ní kinní kan ni o ní, and nǹkan tí ò yé wa ni pé by the time you are judging the friends, maybe your own child is his own character is more worsen than that of the friend.
Òótọ́ ni, ó wà lára àwọn
Ó lè jẹ́ pé ọmọ yẹn gan ló ń motivate àwọn ọ̀rẹ́ ẹ̀.
Tẹ́ sọ yẹn, òótọ́ ni o. Ó wà lára àwọn òbí gan pé lágbájá, I don't want you to move it, ẹ ẹ ẹ mi ò fẹ́ rárá rárá, ọmọ yẹn ṣe gbá, not knowing pé ọmọ tiwa gan
ọmọ yẹn gangan ló ń motivate àwọn yẹn.
Kí ni ìtẹ̀sọ̀ yóò ṣẹlẹ̀ ládùúgbò mi? Ṣé there is a particular lady moving with a particular boy, wọ́n jẹ́ ọ̀rẹ́ very close láti secondary school, wọ́n wá close gan. So wá ní time kan, neighbor wọn fẹ́ ṣe nǹkan, so wọ́n wá ní àwọn fẹ́ travel pẹ̀lú ẹ̀, ọ̀rẹ́ wọn bíi bàbá ẹ̀, wọ́n fẹ́ ṣe òkú àbí wedding, so wọ́n wá gbogbo wọn fẹ́ travel papọ̀. So wọ́n wá ní ìgbà tí wọ́n á dé Ọ̀yọ́ náà lọ, wọ́n dé Ọ̀yọ́, they always see this child. Ṣé ìdẹ́rẹ́ màmá ọmọkùnrin yẹn, wọ́n sọ pé à má bàa lágbájá rìn, torí pé ìyẹn ṣe mọ̀ tom boy ni, obìnrin ni, so kó má bàa rìn, kó má ṣe. So ìgbà tó wá débi tó ń lọ yẹn, wọ́n rí pé two of them are always together, two of them are always together. So ẹni tó wá study wọn pé kí ló ń fà á, ẹni yẹn wá study wọn pé there is a particular computer building ní ẹ̀yìn ilé tí wọ́n dé sí, tí wọ́n wá wà ń bẹ̀, wípé ẹni yẹn wá study wọn, wá rí pé ọmọkùnrin tí ìyá ẹ̀ ń pariwo pé má bàa lágbájá rìn, òun sọ fún pé ṣé báyìí, igbó ni o, ṣe báyìí báyìí náà ṣe ṣe wọ́n ní à, it's not good o, I'm a Christian. Wọ́n ní ṣe bẹ́ẹ̀, irọ́ ni, kò sí nǹkan tó wọ́n máa jẹ́ kó ojú ẹ̀ máa wà á lè sọ̀rọ̀ wà bold. Ṣe mọ̀, ó wá ń fi sí lẹ́nu, ó ń fi sí lẹ́nu, ó fi bẹ̀ ní ẹni ọ̀ká, ah, nǹkan tẹ́ ń ṣe ń bì báyìí rè. So ìgbà tó wá dẹ́kọ̀ ló wá narrate story yìí. So nǹkan tẹ́ sọ yẹn ó correct gan. Mo kàn fi buttress ń tẹ́ sọ wípé You should not be judgmental.
At all.
You don't criticize the friend your children are moving with.
Don't be judgmental. At all.
Your child may be the problem gangan tó motivate.
The child may even be the starter of the problem. So ó lè jẹ́ pé òun gan na àwọn yẹn ń, ó lè jẹ́ pé òun gan ni mentor wọn
Wọn tí wọ́n ń rí
with that bad behaviour.
Thank you, mommy. Ṣá gbọ́, àwọn òbí. Wọ́n sọ wípé ká má máa criticize àwọn ọmọ, instead nǹkan tí wọ́n ń ṣe tí ò dá yẹn, ká fà á yọ. Ṣé mo pé there is a difference between you correcting a child and you rebuking a child? So àwọn òbí, ó dà pé àṣìṣe jẹ́ máa ń pọ̀ lọ́wọ́ wa gan.
Gan.
Àmọ́ bí a ti ń correct ọmọ, we only rebuke. Hey, nǹkan tó ń ṣe yìí, kíní kan, we abuse them, We judge them, a fún wọn lépè lórí nǹkan ṣe.
We rebuke, we abuse, we judge.
But instead of us calling them, this thing you do, I am punishing you because of what you do, nítorí pé kò dáa, the implication of what you are doing is this.
Of this thing.
Ẹbí ọmọ kékeré náà, bóyá ó kàn ṣe nǹkan ni, ìyá kan débẹ̀, afúngbàjú gbò, afúnigbà tí gbà gbò gbò, ó ti nà ọmọ ni, ó ti bọ́ ọmọ wí. Ọmọ yẹn, ẹ máa rí pé irú ọmọ yẹn á tún repeat that particular thing.
Because kò mọ nǹkan tó ṣe.
Kò mọ nǹkan tó ṣe. Àkàn náà wọn láì nídìí. Ọlọ́run máa ràn wá lọ́wọ́. Ẹ̀yin òbí, kù sọ́wọ́ wa. Ìtọ́jú ìbójútó àwọn ọmọ láti ilẹ̀, ọwọ́ wa ló pọ̀ sí. Ẹ gbọ́ báyìí, avoid criticism. So wọ́n ní when your child does something harmful or spiteful manner, tell him or her that such behaviour is bad and is unacceptable.
No.
Suggest alternative to avoid foul languages of the child. Ká sọ pé báyìí náà ṣe ń wù, kò ń ṣe báyìí.
Ṣe báyìí.
Mummy, mo tún fẹ́ kẹ́ bá wa tẹ̀síwájú. Bí ṣé mo ó ní àwọn òbí kan tó yẹ pé they are not assertive, wọ́n wà kind in their relationship to their children. They are not friendly at all. Kí la lè sọ nípa irú àwọn òbí? A lè mọ̀ pé àwọn ọmọ wa gbọ́dọ̀ jẹ́ best friend wa, torí pé tá a bá tí wọn láti jẹ́ best friend wa, is going to cause wahala nínú future. So ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá wa yànnà náà ẹ̀ dáadáa.
We need to be assertive, fine, but at the same time we have to show kindness to our children. Pé by the time tá a bá ń point out the mistake wọn, kì í ṣe pé ìgbájú ìgbámú yẹn ni ló fẹ́ correct wọn. Kì í ṣe pé ká máa ṣépè, ká máa abuse foul languages on them, ìyẹn kọ́ ló máa correct wọn. If tá a bá tẹ̀ ń ṣe yẹn gan, ó máa ń mú wọn kí Yes.
ọkàn wọn lé. Àní kò yá àjẹgbá lọ.
Pé kò jẹgba lọ, pé pátápátá ìwọ̀n Á ṣépè pátápátá ìwọ̀n abú mi.
Á ṣépè.
Ẹ̀hẹ́. So and á ti mọ̀ wípé nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lélẹ̀, pé ṣùgbọ́n tá a bá ti point out mistake wọn, pé ká wà serious with them, wípé nǹkan tó ṣe yìí ò dáa o, ká pè wọ́n jókòó pé look, pé time tá a bá ń correct wọn yẹn, ká má bínú o, ká má fi ṣèbínú, because wọ́n á lè sọ nǹkan tó wà ní mind wọn jáde fún wa. Then ìmíì, instead of punishing them, pé a lè máa rọra sọ fún wọn pé sọ nǹkan tó ṣẹlẹ̀, I'm your mother, I'm your father. Even gan, ṣe mọ̀, àwọn ọmọ wa, wọ́n bẹ̀rù àwọn bàbá wọn ju àwa ìyá lọ.
Wọ́n máa ń bẹ̀rù bàbá wọn. Yes, wọ́n bẹ̀rù àwọn bàbá.
So automatically, àwa ìyá, a gbọ́dọ̀ jẹ́ kí wọ́n close mọ́ wa so that wọ́n á lè pour out their mind for us.
Mind For us.
So a pè wọ́n jókòó, then "Ah, nǹkan tó ṣe yìí, wọ́n ń ṣe bẹ́ẹ̀ o, béèyàn ṣe máa ń ṣe é nì, béèyàn ṣe máa ń hùwà ní, kì í dẹ̀ ṣe kì í ṣe àwọn ọmọ ìsinyìí."
Ìsìn.
Because well, láyé ìgbà tiwa, tó bá ti fojú bá wa sọ̀rọ̀, a ti mọ nǹkan tó sọ.
Ṣó tiẹ̀ mọ́?
Tó bá ti fẹsẹ̀ bá wa sọ̀rọ̀, a ti mọ nǹkan tó sọ.
tó ń jójú.
But àwọn ọmọ ìsinyìí, even gan, by the time you are telling them that this thing is not good, you suppose to do it like this, they will ask you why.
Why? Wọ́n máa béèrè, wọ́n á béèrè náà, why should I do it that way?
They will ask you why.
Why?
Why should I do it that way?
And you give them reason. Yes, you must give them reason o.
So ayé ìgbà tiwa lọ́ba ní ẹ ò tiẹ̀ mọ́jú, o tiẹ̀ mọ ẹsẹ̀, o tiẹ̀ o bá rọjú.
Ọ̀rọ̀jú,
Even gan, they be asking you that, "Mommy, what happened to your eyes?"
What happened to your eyes? Mommy, why are you shaking your leg?
That is it.
So the language they really understand.
To understand, nǹkan tó lè understand ni pé ká pè wọ́n jókòó one on one, ká jọ jókòó, ká jọ pé nǹkan tó ń ṣe yìí ò dáa, béèyàn ṣe ń ṣe leléyìí, béèyàn ṣe ń ṣe leléyìí, béèyàn ṣe ń ṣe leléyìí. So òun náà lè fara balẹ̀. Even gan, next time Tó bá tẹ̀ fẹ́ hùwà yẹn, á rántí.
A rántí pé mummy ti rebuke mi, daddy ti
pé pé nǹkan tí mo ṣe yìí ò dáa. It's not done that way.
That way. Ẹ ṣé, mummy. Ẹ gbọ́ o, gbogbo atótónu mummy. Wọ́n ní we should be assertive, yet we should be kind. We should avoid public humiliation. We should not humiliate them publicly.
At all.
Ká má dojú tì wọ́n ní gbangba, torí pé báyìí dojú tì wọ́n lù wọ́n gbà ó ṣe wọ́n ní kò kú jẹgba náà lọ. Wọ́n ń bọ̀, wọ́n á wá disgrace mi náà ni ẹ ṣe bí wọ́n disgrace mi, ó ti mọ́ mi lára. So wọ́n ní instead we mold the character and behaviour of our children. Continue to live by the rules you set for them. Ẹ jọ̀ọ́, wọ́n dẹ̀ ní ká wà consistent nínú ìbáwí wa. Enforce rules that apply to every person leading to happy, productive life. Ká wà very precise, ká wà consistent. Ṣe pé wọ́n ṣe nǹkan tí ò dá lénìí, a bá wọn wí, ìgbà tó dọ̀la aríkan ṣe irú nǹkan yẹn, a sọ pé, "Ah, ṣé bí mo correct ẹ lánàá? Why do you go back into this thing?" Àfojúfò wá ní mo ṣáà bá wí lánàá. No, a gbọ́dọ̀ wà consistent in our approach. Then enforce rule and time and resist any attempt by your child to manipulate you into making exception. So irú àwọn yẹn báyìí pé a ti ní rules láàárọ̀, a gbọ́dọ̀ jí bí àpẹẹrẹ tẹ ṣe ń last week fún àwọn ọmọ tó lọ sí sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ parents wọn.
Pé morning prayer. Tó lọ sọ́dọ̀
Nígbà tí wọ́n débẹ̀, àwọn yẹn ò mọ bá ti ń gbàdúrà alẹ́. Àwọn ọmọ sì jókòó dago 9 waiting for them to pray before they go to bed. Ìgbà tílẹ̀ tún mọ́, wọ́n tún jókòó, wọ́n tún kí wọn, wọn ò dáhùn ah, greet God before you greet anybody.
pé before you greet anybody.
That means the parents has really inculcated that habit, that rules in them. So Ọlọ́run máa ràn wá lọ́wọ́. So wọ́n tún sọ pé our communication language, how should it be, mummy, to communicate with our children? Ṣé mo ó ní ọ̀nà bíi tẹ̀sí sọ ojú, ẹsẹ̀, apá, but òde òní ó dàbí pé kò work.
Òde òní.
Àwọn ọ̀nà wo wà ní ká gbà in communicating sense into these children?
Àwọn ọ̀nà tá a lè gbà pọ̀. Àkọ́kọ́ náà, the other time a sọ pé a ní láti keep calm with them. Okay, ẹ wo irú ọmọ tán padà sọ di "Mummy, calm down."
Mummy calm.
Ẹ̀hẹ́n. So ó ti show yìí pé màmá ọmọ yẹn ó máa ń nà gan.
Ó burú, Ó burú, ó burú.
Ó burú gan. So it shows that pé màmá yẹn ó máa burú mọ́ ọmọ yẹn. So dé stage tó ọmọ yẹn fi sọ pé, "Ah, mummy, calm down now."
This your
It's too much. So a gbọ́dọ̀ máa calm down with our children.
Calm down.
Pé If at all kó jẹ́ pé moment tó ń ṣe mistake lọ́wọ́lọ́wọ́ yẹn, tínú bá ń bí wa, ká má jẹ́ kó mọ̀ pé inú yẹn ń bí wa, ká sì fara balẹ̀ fún wọn, ká calm down fún wọn. So and we talked about it pé a gbọ́dọ̀ máa listen to them. Then this public humiliation, we should stop it. Òbí mi, ilé lọmọ ti ṣẹ̀ o, kò ní sọ̀rọ̀, àní wàá rí nǹkan tí màá ṣe fún ẹ lónìí. So àwa ọba wọn ti dákẹ́ o, bóyá wọ́n ti wà nínú mọ́tò, kò ní sọ anything, but by the time tó bá dé bóyá ọjà àbí shop tó ti ń tajà, á ní, "Bọ́ síbí fún mi o, oníranù kíní kan." So another person will ask pé, "Ah, kí ló ń ṣẹlẹ̀?" Àwa ní, "Ah, ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí." Ó ń ṣẹlẹ̀ pé ọmọ kan wà ní ìgbà kan, ọmọ yẹn ó máa ń mu ètè. So ó ti mu ètè yẹn tí ètè yẹn ti wá, ó ti ṣe gọngọ sí ẹ̀gbẹ́ báyìí. So tí màmá ẹ̀ bá ti tó bá ti ṣe kíní kan, màmá ẹ̀ á ní, "Bọ́ síbí o, amùtè, bọ́ síbí o, amùtè." So gbogbo àwọn èèyàn náà wá ti ẹ mọ̀, wọ́n ti wá sọ di kíní pé amùtè. Ó wá ṣẹlẹ̀ pé ẹni tó wá máa ń nídìí amùtè yẹn gangan gangan, ẹnìkan wọ́n wá sọ̀rọ̀ pé ànígbà kékeré ẹni yẹn pé nǹkan kan pé ó máa ń mú ka nǹkan kan pé ó sìgá SM lọ́ máa ń pè ẹ mọ̀ pé méjì. So ṣe mọ̀, ọmọ yẹn kàn rọra dákẹ́, kò tiẹ̀ ṣe bí kó gbọ́. Ó wá di bí ijọ́ kẹta síjọ́ yẹn ni ẹni tó sọ pé ó sìgá SM yẹn, bó ṣe wá dé ló wá ní, "Àǹtí àmùtè, bọ́ síbí o." Ló bá ní, kálukú náà ló kúkú ní nǹkan tó fi ṣe rọ̀, kálukú náà ló kúkú ní nǹkan tó fi ṣègbà kékeré rẹ̀. Báwọn ṣe ń mú tèyí náà làwọn kan náà mu sìgá SM nígbà tó wà ní kékeré. Ṣe mọ̀, ó wọlé sí woman yẹn lára pé ló bá ní, "Kí ló sọ lórí yẹs pé ẹ máa ní àmùtè àmùtè, ẹ máa ṣe bíi pé ẹ̀yin gan ṣètì ní pé kò ní nǹkan tẹ́yìn náà fi ṣègbà kékeré."
Kò sí oníkàlùkù lórí tó ṣe kékeré.
And kò sí fún nǹkan tó jẹ́ kó rí bẹ́ẹ̀ ni pé màmá ẹ̀ ló gbé sí gbangba.
Gbangba, ó ṣàṣírí ẹ̀ sí gbangba.
Òun ló ṣàṣírí ẹ̀ sí gbangba. So ó dẹ̀ jẹ́ kọ́mọ yẹn mọ̀ pé yes, it's everybody ló ní flaws tiẹ̀ nígbà kékeré.
Ló ní flaws.
So pé a gbọ́dọ̀ stop that public humiliation, torí pé ọmọ mi ò kì í like ẹ̀. So ọmọ mi gan kò ní jẹ́ kí kó lè fluent pẹ̀lú àwọn parents ẹ̀. A ní máa kú sọ tinú wa fún wọn gan sìn, ọjà náà máa gbé wa lọ. Máa kú sọ fún wọn sìn, they are going to tell everybody. That is it. So we should stop that one. Then more so, kì í ṣe gbogbo ìgbà náà la gbọ́dọ̀ máa lejú pẹ̀lú àwọn ọmọ wa. A gbọ́dọ̀ ní period kan tá a lè jọ máa rapport.
A ní good rapport, ẹ joke, ẹ ṣeré.
Ká ṣeré, ká ṣe ẹ̀hẹ́n. So like there was a time tí grandma mi wà lára ní, so àwọn ìkan náà ọmọ mi láti máa béèrè lọ́wọ́ màmá pé, "Màmá, báwo lẹ ṣe ríra àti daddy mummy wa?" Ṣe mọ orúkọ bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀, nítorí pé ọkàn tí ń béèrè questions lọ́wọ́ màmá yẹn, má máa dá wọn lóhùn, má máa ṣe yẹ̀yẹ́. Èmi ìwá ní, "Ah, mummy, is it so?" Nǹkan kan èmi náà ní àbó ṣe rí nìyẹn. So ó jẹ́ kí wọ́n free láti béèrè wọn dà pé, "Màmá, pé báwo lẹ ṣe fẹ́ bàbá mummy wa?" Màmá wa ní, "À, ó rí mi, ó like mi, èmi náà dẹ̀ like ẹ̀, ó lóun fẹ́ fẹ́ mi, èmi náà dẹ̀ fẹ́." Náà bá ní ẹ̀ so ẹ bá kó ẹrù yín, ẹ bá lọ. Ah, màmá nínú o, a ṣe marriage o.
Nǹkan tó fẹ́ bring out nìyẹn.
That is it. Màmá nínú o, ah, a ṣèyàwó, kódà a ṣèyàwó, kódà àwọn fọ́tò ìgbéyàwó mi ó wà lọ́wọ́ màmá yín tí ò bá tì sọnù. Nọ́mbà ní, "Ah, màmá, ẹ ṣe marriage, pé báwo ló ṣe look like?" Màmá ní, "Ah, àjò àwọn aṣọ tó fine, inú mi dùn." Nọ́mbà tún bẹ̀rẹ̀ rí. So okay, so marriage is good. Ah, marriage is good o. Those are the things. So a gbọ́dọ̀ create avenue fún wọn láti béèrè àwọn nǹkan tó Tó máa wò pé báwo ni nǹkan yìí.
fún wọn láti So communication must be fluent.
I'm sure pé irú question yẹn wọ́n á
Ó ti wà, ó wà lọ́kàn tí wọ́n náà pé nísìnyí èmi náà gbọ́dọ̀ ṣègbéyàwó. N tó fi fún màmá àgbàlagbà, màmá 90 pé àwọn Ṣègbéyàwó dájú pé ìgbéyàwó ṣe pàtàkì.
àwọn ṣe ìgbéyàwó.
Èèyàn kan dédé kẹ́rù lọ sí ilé ọkọ. Ṣé mo irú tẹ̀sán yẹn náà, nígbà táwa ń kékeré, ó ní grandma wa, orí gbogbo wa báyìí ló fún ní orúkọ, gbogbo wa ló fún ní orúkọ. Tó wá dìgbà tí gbogbo wa jókòó papọ̀ kí grandma tó kú, à ń sọ̀rọ̀, grandma wa fẹ́ pè, so ó fẹ́, ó ní ìkan lára wa, ó kàn pè ní ọmọ ẹ̀dẹ̀ wà ń bẹ̀ o. Ó ní, "À, bàbá Yobo, bá síbí o." Bàbá Yobo ní pé ó pupa gan, so bàbá Yobo náà máa ń pè. Ó ní kan tá à ń pè ní fèrèsé, torí gbà yẹn eyín ẹ̀ yọ, eyín ẹ̀ tó yọ yẹn, a máa fi ọwọ́ bò. Wọ́n sọ yẹn ń fèrèsé, wọ́n sọ kan ní oríṣiríṣi orúkọ bẹ́ẹ̀ yẹn. So ó fẹ́mi náà lórúkọ ìyá kàìnkàìn yóò pé ara ò kí ń balẹ̀. Mo ṣe mọ̀ oríṣiríṣi mọ̀ nǹkan tó wọ́n ń sọ, gbogbo ọmọ yẹn bẹ̀rẹ̀ sí rẹ́rìn-ín. Ṣe mọ̀ pé ó dáa kí òbí ní good communication, very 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 important. Then mummy, mo fẹ́ sọ nǹkan pa humiliation tẹ̀sán yìí. Ṣé mọ̀ pé mo fẹ́ ká tún sọ̀rọ̀ lé lórí, nítorí pé as a teacher, mo nílò àwọn ìrírí kan tó yẹ pé, ṣé mọ̀, ọmọ tí ò wà bright nínú school, mo fẹ́ ká tẹ́tí sílẹ̀ ká gbọ́. Òbí wa sọ pé, ṣé mo pé láyé ìgbà yẹn, wọ́n sọ pé wọ́n fẹ́ lọ fẹjọ́ ẹ̀sùn olùkọ́.
Olùkọ́.
Ah, Ọlọ́run ẹ̀rọ fẹ́ fẹjọ́ ẹ̀sùn yẹn o. Ṣé mo fún gbogbo àmọ́ máa bẹ̀rù, a máa máa bẹ̀rù. So ó ń tún mú wa ká hùwà tó dáa. But this public humiliation in our schools today, wọ́n á ní ọmọ òmọ̀wé dọ́là ni, ẹ̀ wá ní kó dìde sókè, ẹ̀ wá ní kó máa kọ orúkọ orin fún olódò rapata ojú ẹja ló Wọ́n bí kí ni a lè sọ nírú nǹkan báyìí?
mọ̀ ọ́ jẹ́.
Because ṣé mo ọmọ tọ̀ lé, a máa ní wíwí for body, how are you? Because ọmọ kan ń jọ yẹn kò fẹ́ lọ sí school, so yẹ ń gbá lójú, ó ń gbá mú, ó ń gbá. Wọ́n ní, "Why you beating this innocent girl? Kí ló dé? Òde ń nà pé o ní kò fẹ́ lọ school ní jáde, òun mọ nǹkan tó ṣe o." Instead kó béèrè ní tó ṣẹlẹ̀, wọ́n ní, "Come baby, how are you?" And it's fine. Mommy, I'm not going to school. If I go to school now, they will be saying me wí for body, how are you? Shame. Ah, that thing touched me because they embarrass her publicly lójú àwọn ẹgbẹ́. So ó jẹ́ kó wà insecure, kò fẹ́ lọ sí school. Kí láyé lè bá wa ṣàlàyé lórí, pàápàá jùlọ fún àwọn òbí ẹ̀rọ ọdún tó ń ọmọ tí ò mọ̀ jí, ó kàn ní ọmọ ṣá ó ara sọmọ.
Tí ẹ máa ń ṣe ni pé a máa ń fi wípé ká Ká disgrace wọn, àbí pé káwọn ẹgbẹ́ wọn mọ ohun tó ń ṣe, pé ìyẹn ló fẹ́ pé ṣé tó bá sọ pé wíwí wí for body, does that stop the urination At all?
Wíwí.
Kò stop ẹ̀. Ẹ́ a rí i pé nígbà kékeré, tọmọ mi bá jalè, wọ́n á ya alábẹ, wọ́n á bàtà sí i, wọ́n á ṣe ṣé ó stop ẹ̀?
Ó jẹ́ kó Wáìdì ni.
Ṣé ó stop ẹ̀? Kò lè stop ẹ̀. Ní wípé irú situation bẹ́ẹ̀ yẹn, tàbí pé irú ọmọ tó sọ pé òun fẹ́ lọ school, kí ló ṣẹlẹ̀, kí ló dé?
Kò béèrè, kò tiẹ̀ béèrè rárá, kọ́ ń nà ní gbàgbàgbàgbà gbà gbà gbà.
So Situation kan ó ṣẹlẹ̀ nígbà yẹn, ó máa each time tí bá ti rántí, ó máa ń pè mí gan. We were in primary school, so this girl, ó wá sọ fún àwọn òbí ẹ̀ wípé òun ò lọ sí school, pé òun ò lọ sí school láàárọ̀ ọjọ́ yẹn. Wọ́n wá ní, "O ò lọ school, kí ni o máa lọ sí school ní inú kankan kan?" Ni wọ́n wá ra nǹkan fún wọ́n, tún ní, ṣe o tún fẹ́ chinchin? Chinchin ló wà láyé ìgbà yẹn. Ṣe o fẹ́ èékánná Gowon? Ṣe o fẹ́ this and that?
Tafawa Balewa.
Ẹ̀hẹ́n. Tí wọ́n ní, àní I don't want to go. Instead kan dẹ̀ wá ní, kí ló ṣẹlẹ̀? Lọ́ba ìyá ẹ̀ bá mú, ó bá yọ ẹgba, ló bá nà lọ ọ̀nà school, ó fẹ́ gba Sunday school. Àṣé ọmọ yẹn lálàá. She had a dream pé ìgbà táwọn ń bọ̀ láti school, pé òun wá ṣubú, pé a dog now came and chop and hit something from her head.
Jesus.
Wípé bóun ṣe ṣubú yẹn, ajá kan kàn sáré wá ni, pé ó wá mú bu nǹkan kan ní orí òun. So meanwhile, ìgbà tí ó wà ní school, tí ìyá ẹ̀ ti nà lẹ́gba dé school, ó wá ń sọ fún ọ̀rẹ́ ẹ̀ pé tọ́jọ́ máa ń lọ sí school, pé òun ò dẹ̀ fẹ́ wá school lé ní o, pé mummy òun dẹ̀ wá nà wọn béèrè pé kí ló dé tóun sọ pé òun ò wá school, pé òun dẹ̀ wá lálàá pé báyìí báyìí báyìí. Ìyẹn bá ní à pé ajá bù ẹ̀ jẹ. Ìyẹn tó wá lọ sọ fún àwọn tó kù ẹ̀ pé à ẹ̀gbọ́n Muslim sọ pé ajá bù òun jẹ. Ni àwọn yẹn wá ní bó lájá ti bù ẹ́ jẹ, ló wá ní ẹ̀ pé òun lálàá ni. Òun wá ní pé òun ò fẹ́ wá sí school, pé ó má jẹ́ pé ajá tó wà ní ilé àwọn ọmọ tíṣà wọn Pé ó máa bu òun jẹ, pé tó bá ní káwọn lọ ṣiṣẹ́ ẹ̀ mọ́, a máa lọ bá àwọn tíṣà ṣiṣẹ́.
Tíṣà wọn. Tíṣà Ẹ fọṣọ, ẹ ṣe bùsùn.
Pé òun ṣe ní òun ò wá sí school, pé òun ò lè sọ fún tíṣà pé òun ò lè lọ school. On so ó ti sọ yẹn ní school. On their way going back home, so wọ́n wá ń gbà yẹn, a máa ń ta counter.
Owó kí tá máa fi count.
So ó wá rí kinní counter tó fẹ́ tà, counter yẹn ló focus. Mọ́tò àwọn sójà kan ń bọ̀ wá, àwọn mọ́tò àgbárígo wọn ní bíi 911. So counter yẹn ni, so mọ́tò yẹn gbà orí ló ti gbà. So orí ẹ̀ ọpọlọ ẹ̀ dẹ̀ jábọ́, wọn ní ajá kan dẹ̀ wà.
Ó dẹ̀ dúdú.
Ọmọ yẹn kú.
Look at that.
She died And that dog really came.
on the spot. Came.
Yes. So àdínbì pé ìyá ẹ̀ ní time, kí ló dé pé ọmọ yìí ò sọ pé òun ò lọ school, very brilliant, kí ló ṣẹlẹ̀, kí ló ṣe ẹ́? Ó ṣe ló lẹ́gbàá tì.
Wọ́n gé Ìyá ló gé ayé ẹ̀kú. Ẹjọ́ àwa òbí.
So those are the things.
Good communication is very, very important. I don't think that mother communicated well with her, that particular thing will have been averted. Oríire tọmọ yẹn wá ṣe láyé kò bá rí ṣe. Ah, a gbàdúrà lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ẹ̀mí tí fara balẹ̀ láti gbọ́ ohun tí ọmọ fẹ́ sọ, Kristi á fi fún wa lórúkọ Jésù.
Àmín Jésù Kristi.
Tá a bá rí gbogbo ẹ̀mí tó wà nínú ayé wa, èyí tó lè ba ayé àti ògo àti ọjọ́ ọ̀la àwọn ọmọ yìí jẹ́, tí kò ní jẹ́ kó ní ìlọsíwájú, Kristi á gbà á lọ́wọ́ wa lórúkọ Jésù.
Àmín Jésù Kristi.
Ọlọ́run á tọ́jú wa.
Àmín Jésù.
Ah, mummy, ibi tá a sọ̀rọ̀ dé yìí, communication ó ṣe pàtàkì gan o. Ó ṣe pàtàkì nínú ìbálò wa pẹ̀lú àwọn ọmọ, ó ṣe pàtàkì. Níta tí ẹ sọ, ó touch me really. So kí ẹ̀yin òbí, ẹ jọ̀ọ́, nínú gbogbo tá à ń ṣe láyé, if your child refuse to go to school or refuse to go to wherever you send him or her, please, káwa òbí máa gbọ́ ohun táwọn ọmọ fẹ́ sọ, ká ní listening ear. Ó ti bà ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ ọ̀la ọmọ jẹ́. Ẹ̀wọ̀n ọmọ ológo yẹn tẹ̀sán pa ẹ̀, wọ́n kàn gé ẹ̀mí ẹ̀ kúrú, wọn ò jẹ́ kó ó fulfil the purpose of creating her. Ìyá ló fà á o.
Ah, àló tún yẹ gba tí ó náà dé school.
So ó bẹ́ẹ̀ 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 náà, ọ̀pọ̀lọpọ̀ ọmọ náà tó bá délé, tó bá lóun ò lọ school lóde òní o, tó tẹ̀ jẹ́ pé a ní oríṣiríṣi abuse gan tó abuse, teachers are abusing their pupils in the school.
So ọmọ yẹn délé, ń sọ fóbi, "I'm not going to school." Yeah, ó kàn gbajúgbàmú. They don't care bóyá nǹkan kan ṣẹlẹ̀ ní school. All what we want, ẹ lọ school, go to school, go to school. What is happening in that school, they don't want to know. To the extent òbí mi ò lè lọ PTA meeting.
Ẹ̀mí òbí mi ò tẹ̀ lọ rí.
Kò lọ rí, kò tiẹ̀ fẹ́ mọ tó ń ṣẹlẹ̀ ńbẹ̀.
That go to school ni pé wọ́n ti fi pé ibẹ̀ yẹn pé àwọn á lè ráyè lọ síbi iṣẹ́ tiwọn. Pé
wọ́n máa wà ń bẹ̀. So ẹ jọ̀ọ́, iṣẹ́ yín nìkan kọ́, iṣẹ́ tọ́lọ́run dìídì fún yín leléyìí, ojúṣe ńlá ni, nítorí pé ọjọ́ ọ̀la àwọn ọmọ ẹ lies in the hands of our parents. Bá ti mọ̀ pé ṣé mọ̀, àwa la bí wọn sáyé, àwa ni olùṣọ́ wọn nínú ayé yìí. So ọgbọ́n tá a máa fi tọ́ wọn, Ọlọ́run á fi fún wa lórúkọ Jésù.
Àmín Jésù.
Agbára ọ̀gá ògo á ṣíji bò wá.
Àmín Jésù.
Mummy, à ń sọ̀rọ̀ lórí communication, which is the key to every successful parenting. Now, I want us to chip in something on this again: being a role model to our children. How possible is that, Mommy? How possible?
Àwọn tẹ̀ possible. Possible. It's very, very possible. Then, and you start from the onset.
Starting from the beginning.
Yes.
Bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Start from the onset.
The foundation.
Foundation. Eh? A máa ń sọ in health
language.
Language. A máa ń sọ kinní kan pé baby friendly.
Baby friendly.
Pé By the time tí ọmọ wa bá ń tó ń sọ Ẹ̀hẹ́n, so baby friendly wípé ṣé à ń bọ́mọ yẹn ṣeré, ṣé à ń rẹ́rìn sí i, ṣé ìgbà tó ń jẹun nígbà yàwá yẹn, ṣé inú ẹ̀ ń dùn, ṣé ó wà òkè ẹ̀rọ ọmọ mi, by the time tó bá ń suck, á tún máa fọwọ́ yún orí báyìí.
láti kékeré. Orí ẹ̀.
Ẹ̀hẹ́n. So that time ẹ̀yìn á ti rí i pé ó ń enjoy rẹ̀.
Ó enjoy ọyàn yẹn.
Kí ni action màmá sí action ọmọ yẹn?
Ọmọ yẹn.
Ṣé ó react sí? Ṣé ó fi gbà ah hey, my dear, kí ní kọ̀ọ̀kan ó ń gbádùn ẹ̀?
Ó ń gbádùn ẹ̀.
Ṣé àbí àwọn parents ayé ìsìn tó jẹ́ pé orí ìdúró gan ni míì tẹ̀ máa àbí àwọn tó tẹ̀ ń fún ọyàn sí inú bọ́tù Wọ́n á ní kó má dá wọn dúró.
Fún Ìyẹn ló pọ̀ sí i. Ìyẹn ló pọ̀. Wọ́n máa ti fún lọ́wọ́ pé Career mothers.
Àwọn career mothers. So they don't have time.
Ah, mo ṣe mo ẹ sọ̀rọ̀, ẹ má bínú mọ́ mi. Ṣe rí career mothers tẹ́sán yẹn, ó tún mú nǹkan míì jáde. What are your advice to this our career mothers, torí tó ń ṣẹlẹ̀ káàkiri lánàá lánàá ní tó sì ṣẹlẹ̀ lẹ́sọ̀ yẹn, kọ́ fún ọyàn sínú feeder, ó sì wà nílé ọmọ o, but kò ní sùúrù àti breastfeed ọmọ láyà ẹ̀ always ni, torí ọmọ tí mo mọ̀ dáadáa ni, súnmọ́ mi dáadáa, ó máa fún sínú feeder ni, á ti gbé sínú fridge, tó tọ́mọ bá ti fẹ́ mú wa, wá gbé sínú omi gbóná.
Kò ráyè ni.
Mo fẹ́ Ẹ jọ̀ọ́.
Kò ní time. Most of mothers láyè sìn, wọ́n lè lọ sí ilé oní makeup àbí kí wọ́n pè, wọ́n lè lo hours.
Àwọn tó ń kunjú.
Bẹ́ẹ̀ ni, àwọn tó ń kunjú, tó ń kun gbogbo ẹ̀yẹn, wọ́n lè wà ń bẹ̀ for hours, kò mú fún wọn, but láti jókòó kó tọ́jú àwọn ọmọ wọn, wọ́n máa ní "Ah, no, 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 they don't have time."
Don't have time.
Náà ni à party tó fẹ́ lọ yẹn, òun ló wà lẹ́mìí ẹ̀.
ló wà ẹ̀.
Ibi iṣẹ́ tó fẹ́ tètè lọ yẹn, òun ló wà lẹ́mìí ẹ̀. So they don't really have time for their children, and nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn nìyẹn, because àwọn ọmọ yẹn kò sí home training.
Sí ẹ̀kọ́ tó pé.
Kò sẹ́kọ̀ọ́ tó pé.
No moral, No etiquette.
Kò sí ẹ̀kọ́ tó pé. Ẹ̀kọ́ tí wọ́n ń rí kọ́, ọmọ orí ọmọ kan lórí social media ńjọ́ kan, ó wá tọ́ kínní bóyá lipstick àbí nǹkan red, ó ṣá ó fi sí ojú, ó fi sí gbogbo ẹ̀, ó ṣàṣe gbogbo ẹ̀ bálabàla, ó tún wá fi ra ara.
ó fi sí
Màmá ẹ̀ wá ní, "What is this?" Ló wá ní, "I'm making up." So which means pé ó ti ń wo màmá ẹ̀ pé wọ́n ṣe máa ń ṣe tó ń ṣe gbogbo ẹ̀hẹ́. So òun náà ní nǹkan tó ń inculcate lọ́wọ́ màmá ẹ̀ nìyẹn, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. So ní pé ó yẹ kí àwọn ọmọ wa ká lè jẹ́ role model fún wọn in action, in dressing, in anything at all tí wọ́n fi pé ó wà godly, tó lè fògo fọlọ́run.
in dressing, A ṣe ń padà bọ̀ mọ́, ṣùgbọ́n ká tó padà sórí ẹ̀, ẹ jẹ́ ká sáré lọ fún break ráńpẹ́ till we come back again.
On your screen.
Family Matter lórí Ignite TV olóṣì ń tẹ̀síwájú níbi tí mummy bá dé lẹ́ẹ̀kan. We are talking about being a good role model to our children. How possible ló ṣe máa ṣe? Òun ni mummy ń ṣàlàyé lẹ́ẹ̀kan wípé ọ̀pọ̀lọpọ̀ àwa òbí, àwọn àṣìṣe tó wà lọ́wọ́ àwọn ọmọ nísìnyí, ọwọ́ wa náà ti kọ́.
Yes, charity begins at
At home. Ilé la ti ń kẹ̀ṣọ́ ròde. A ò fi ara balẹ̀ tó láti bójútó àwọn ọmọ. We care much about our work, about our businesses, about our friend parties, about all these engagements, outside engagements. We left domestic one undone. We left the business that God hand over to us right from onset. Nǹkan tá èrèdí tá ara èrèdí tá a ṣe wà nílé ayé, àfisílẹ̀ láì ṣe. Mummy, ibi tẹ́ ẹ dúró sí ni ọmọ tó ń kunjú.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ pé tó mo fẹ́ kẹ́ tó bá mi.
Then there are some other things. Ó yẹ ká jẹ́ kí àwọn ọmọ yẹn máa mọ the other way round of life. Ayé yìí kò lọ straight.
Ìdàkejì ayé.
So pé á jẹ́ kó máa mọ̀ wípé like ìgbà yẹn tí wọ́n bá sọ pé wọ́n fẹ́ ṣe Ramadan, ìtumọ̀ nǹkan tó máa ń fún wa nígbà yẹn tó fi sọ pé wà very important ni pé kí àwọn tí tó rí jẹ tó rí mu, wọ́n lè feel báwọn tí ò rí jẹ rí mu, báwọn náà lè pé bí wọ́n ṣe ń feel bó ṣe ń rí lára. So then ká jẹ́ káwọn ọmọ wa náà máa mọ̀ yìí pé ayé yìí ó sì ní corner, ó ní corridor, ó ní òkè,
ó ní ìsàlẹ̀, ó ní pẹ̀tẹ́lẹ̀, ó ní
So gbogbo ẹ̀ smooth lọ Just like that.
lọ.
But àwọn òbí mi, wọ́n á ní pé wọ́n fi
silver spoon.
So and that is why tó jẹ́ pé because in this life, kò sí no how, èèyàn sì máa pàdé ìṣòro.
Gegele lọ́nà. The road cannot be smooth like that.
No how.
Ẹ máa bọ́ sínú kòtò, wàá tún jáde, wàá tún bọ́ sórí bọ́ọ̀sì, wàá tún lọ.
Kí àwọn ọmọ yẹn tó bá ti mọ̀ ń pa ẹ̀ at the initial stage pé àwọn lè rí báyìí, ó sì lè wọ́, ó sì lè ọ̀nà Ó sì lè bend, ó sì lè ṣe.
ó sì lè wọ́, ó sì lè bend.
Wọ́n á ti wòye pé tó kinní yẹn bá tiẹ̀ dé,
They quick to adapt.
Yes, wọ́n á tètè adapt. But ibi tẹ́ bá ti jẹ́ kó mọ̀ pé ah, Just school ni ẹ.
Ó lọ bẹ́ẹ̀ ni.
So I could remember ní ìgbà táwa kékeré, ọ̀dọ̀ grandma wa la máa ń dúró sí.
Ẹ máa like grandma gan, ẹ máa like grandma gan.
Inú ilé kan náà ni o, but ṣe mọ̀, a máa wo àwọn màmá wa lọ́kàn báyìí, àtó bẹ́ẹ̀ ká lọ bá wọn. So then ẹ mọ̀ pé ọbẹ̀ grandma Ó máa yàtọ̀ sí ti àwọn màmá wa.
Ó máa ń dùn.
Grandma máa sọ fún ẹ pé o má lọ lọ ata fóun ní ẹ̀rọ, ọwọ́ ẹ̀ báyìí ló máa fi lọ. Then grandma máa sọ fún ẹ pé má fi tìmọ́tì sí ọbẹ̀ fún mi, that you shouldn't put tomato in that. But àwọn ìyá tiwa á fi tomato sí, á fi maggi sí. Grandma mi á tún máa sọ pé má fi mojí sí o, ẹ má fi maggi náà ní pàṣẹ yẹn. Ṣé mọ̀, àwa wá máa wò pé, ṣé mọ̀ pé àwọn máa ọbẹ̀ sí àwọn oní tomato kankan yẹn máa ẹ bá wo bẹ̀ jù gan tí grandma wa tó bá bu ẹ báyìí, tó bá bu ẹ ní bàkàdì pé aláìnítẹ̀lọ́rùn yẹn, kì í ṣe oúnjẹ ló jẹ bíbá. Those are the things pé èèyàn gbọ́dọ̀ nítẹ̀lọ́rùn. You have to be contented with whatever you are.
Gẹ́gẹ́ bí òbí, a gbọ́dọ̀ kọ́ àwọn ọmọ wa wípé Àsìkò kan wà ó tó máa dùn, àsìkò kan tún wà tó tún máa dùn.
béèyàn ṣe nítẹ̀lọ́rùn. Bẹ́ẹ̀ ni.
There was a book that kàn gbà yẹn, Without a Silver Spoon. So pé kì í ṣe pé for the fact pé ẹbí àwọn ọmọ nínú rírí jẹ rírí mu, ẹ̀kọ̀ọ̀kan àwọn àwẹ̀ Lent, àwẹ̀ Ramadan tá ń gbà yẹn, ká fi kọ́ wọn kí wọ́n lè mọ̀ pé time is coming, nígbà kan lè wá o tí ó máa sáfẹ́rẹ́. Tó bá sáfẹ́rẹ́, wọ́n á lè tètè adapt.
Ká dẹ̀ fi àdúrà kọ́ wọn.
Ká dẹ̀ fi àdúrà kọ́ wọn. Then ká fi ìtẹ́lọ́rùn bá ìwà kọ́ àwọn ọmọ wa. Ọmọ mi ò ní ìtẹ́lọ́rùn, ọmọ mi tiẹ̀ ní láti ìjọba ti wọlé tẹ́ ẹ jókòó báyìí, tí wọ́n bá ti gbé nǹkan síwájú yín, wọ́n ń sábọ̀ nìyẹn.
Àwọn á dúró.
Àwọn á dúró.
Láti ìjọba dẹ̀ ti nà sí wọn,
Wọ́n á ti gbà á. No, a gbọ́dọ̀ jẹ́ kán ní ìtẹ́lọ́rùn. Ọmọ ò gbọ́dọ̀ dédé gbà nǹkan lọ́wọ́ àlejò láì jẹ́, ah, Gbóná ti bí ẹ láyé àtijọ́. Ah, even when those visitors are around, wọn ò bí kí ló fẹ́ wá ní gbèrìgbèrì bẹ̀?
What are you looking for?
Kí ló fẹ́ tó bá ti kí wọn lẹ́nu ọ̀nà? Nígbà tí ṣe ń kí wọn lẹ́nu ọ̀nà ni pé tó bá ń lọ àti mọ̀ pé owó tá a máa fi sínú kóló ó wà bó tún wọn bí ẹrí gbogbo oúnjẹ oríṣiríṣi jẹ́ mọ̀ pé wọ́n máa ná jẹ.
Láì jẹ́ kó pè ẹ́.
Pè ẹ́.
Nothing go there.
Enter there. Ṣùgbọ́n ìsìn ikọ́ o, wọ́n á tiẹ̀ tún jókòó, wọ́n máa wò ó bó ṣe ń gbé, wọ́n máa wò ó. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kó àwọn ọmọ wa bí a ti ń ní ìtẹ́lọ́rùn, bí a ti ń ní àmójúkúrò ní gbogbo ọ̀nà. Ìtẹ́lọ́rùn ní bàbá ìwà, nítorí pé tó máa ti ní ìtẹ́lọ́rùn láti inú ilé, wọn ò ní fi nǹkan tàn wọ́n. Irú ọmọ tí ò ní ìtẹ́lọ́rùn láti ilé náà máa ń tètè fi nǹkan tàn, tó máa ní ó gba àjẹ́, gba oríṣiríṣi nílé ìwé àbí níta. Àbí ọmọ, ok, àwọn ọmọ kan wọ́n ṣe nǹkan kan náà lórí internet. Àwọn ọmọ yẹn ń lọ sí school, àwọn méjì. So on their way coming, so máa kọ́kọ́ dé, ó kó sweet, ó kó goody goody. Ah, ó ní, "How are you, children?" Ó kàn hand over. One said, "No, my mom say I should not collect something from stranger." Kejì, "No now, ṣebí e love is our friend, he's greeting us, let us collect." Me, "No, my mommy say I should not collect something from stranger." Àkọwọ́ àwọn bá tún wọ ọmọ yẹn, "Take now." "No, no." Òun ló, if not for that child tó fa ọmọ yẹn, "Let's go jọ, don't collect." Wọ́n wá lọ. Ọmọ tó pàpà gba kinní yẹn, ó disappear.
Yes, I saw it.
So ká ní ìyá ò tí inculcate pé don't collect something from stranger, from anybody. Ṣe mọ̀ bí òun ò bá ṣe disappear nìyẹn? A gbọ́dọ̀ kọ́ àwọn ọmọ wa, kì í ṣe stranger nìkan, even àwọn tó súnmọ́ wa. Ayé ti débẹ̀ nísìnyí pé don't just collect. Ọmọ mi tó bá ti gbà kó ń jẹ́ nìyẹn, kò ní lọ́ fi hàn àwọn òbí ẹ̀ pé, "Mummy, somebody give me this." Wọ́n ti gbà báyìí, wọ́n ti sọ sókè ní ẹnu wọn lè máa wí pé, "What did you eat?" Wọ́n á ní, "Eh, it's mama something that gave me something." So where is that something? I've eaten it. So Ọlọ́run máa ràn wá lọ́wọ́. Àwọn òbí ní iṣẹ́ láti ṣe lórí wọn. Then mommy, we want to go to the security of these children. How can we help them to feel safe, most especially in our relationship with them? How that is they come feel safe, more safer? Let me put it that way, more safer. Mo fẹ́ kẹ́ ẹ bá wa hammer lórí ẹ̀ dáadáa.
In the first place, to allow them to feel safe, you must respect their privacy. Ẹ rí i pé àwọn ọmọbìnrin tó bá ti di pé wọ́n ti ń wọ age of puberty, wọ́n á máa wọ́n máa sá kiri, ẹ̀hẹ́n, tó bá fẹ́ wọṣọ, tó bá fẹ́ ṣe.
Wọ́n máa sá
So anybody tó bá ti ń bọ̀, wọ́n máa, ẹ̀hẹ́n.
Ẹ bọ̀ tí wọ́n ti ṣọ́ọ̀tì níbẹ̀ yẹn, má bínú mọ́ mi. Mo fẹ́ mú kankan jáde. Ṣé mo pé a máa nígbà tí wọn náà a máa wọṣọ, a máa wọṣọ. Mo fẹ́ kẹ́ ẹ lè á máa bẹ̀ ni o. So tí má ti fẹ́ múra gbà yẹn, máa da aṣọ tí mọ́mí náà ìjọba, máa da aṣọ bóra báyìí, máa bò. Ṣé wọ́n wá ń wò pé maybe some níjọ́ kan náà kan kaṣọ kúrò lára mi, kí lóò tiẹ̀ ń bò ó? So ṣé wọ́n rẹ̀ fẹ́ privacy ni? Mo fẹ́ kẹ́ ẹ mú pọ̀pọ̀.
Nǹkan tí mo fẹ́ sọ gan nìyẹn, wípé tí wọ́n bá ti ń ṣe rání, wọ́n á ní pé, "What is your problem? Kí what are you hiding? Kí ló wà lára ẹ tí ò sí lára wa? Ṣebí àwa ni?" No, it shouldn't be so, because ọmọ yẹn ó máa feel bákan, but by the time tí tẹ bá respect the privacy ẹ, bóyá ó ń dress, tó bá, ah, tẹ bá tẹ wọlé pé, "Ah, okay, when you finish." So inú àdùn kò ní jẹ́ pé bá kú ṣe báyìí. So ọmọ yẹn á prefer pé tí mo bá kú ṣe pé kinní kan, wọ́n kú máa bú mi náà ni. So ó dẹ̀ máa ní nǹkan tó máa dùn lọ́kàn tí ò ní lè sọ. So a rí i pé ní ìgbà kan, Fúnkẹ́ Akíndélé ó ń ṣe program kan nígbà yẹn, ìgbà tó sì yọ, "I Need to Know."
I Need to Know.
So lọ́wọ́ grandma ẹ̀, ó máa béèrè oríṣiríṣi question.
Grandma.
So màmá àwa máa shout ẹ̀ down pé, "What is your problem?" Grandma yẹn á ní, "No." She wants to know.
No.
Okay, hey, thank you, grandma. I need to know.
I need to know.
I need to know. So gbogbo, so anytime grandma ẹ̀dá wa lọ bá, ló máa ṣàlàyé, nítorí ó ti mọ̀ pé màmá òun máa shout òun down. So and that is what is really happening pẹ̀lú àwọn parents ayé ìsìn. Ṣé òbí tí ò tiẹ̀ tí ò mọ̀gbà tọmọ jí tó ti jáde lọ láti dájí, tó mọ̀gbà tọmọ ti tó jẹ́ pé ọmọ ti sùn kó tó wọlé, ló fẹ́ mọ kí lọmọ yẹn jẹ, ló fẹ́ mọ aṣọ tó wọ̀, ló fẹ́ mọ bó ṣe wẹ̀? Ìmí à máa sọ fún ará ilé lẹ́lòmíì, máa sọ fún pé ẹ jọ̀ọ́, wọ́n bá ti ṣe tán jẹ, wọ́n wà bí o, bóyá ọmọ yẹn wẹ̀, bóyá ó fọnu, she doesn't know. So ká Ká respect privacy wọn. Then more so, nígbà míì, ká jẹ́ kí ká instill sense of belonging sí wọn by displaying individual in the family, pé ká jẹ́ pé kí wọ́n mọ̀ pé part of the family ni wọ́n.
Ni wọ́n.
Ẹ̀hẹ́n. So kì í ṣe pé bóyá kí bàbá àti màmá bóyá wọ́n jókòó ní sitting room, kì í ṣe pé wọ́n sọ̀rọ̀ kan náà dàbí alára o, so káwọn ọmọ yẹn wá wọlé pé, "Get out."
Get out.
Gbogbo náà play ṣẹ́mọ̀, ó máa rí bákan lára wọn.
Insecure.
Ẹ̀hẹ́n. So wọ́n máa wò pé, so bóyá neighbor wọn dẹ̀ ní, bóyá neighbor wọn dẹ̀ ní, wọ́n bá bóyá wọ́n dó sẹ́nu ọ̀nà neighbor wọn, wọ́n wo tẹlifíṣàn, ìyá ní à, "Come, come inside, bóyá sit down there, sit down there." So wọ́n á prefer láti lọ síbẹ̀ yẹn than tó bá ní nǹkan tó fẹ́ sọ, wọ́n á prefer láti lọ sọ fẹ́ni yẹn than to tell their parents. So ẹ jẹ́ kán ní sense of belonging pé yes, we are part of the family. Pé tó bá wọlé, ẹ̀hẹ́n, what is it? Oya, come, my dear, what is it? You want something? You want to ask for something? You need something?
Or you want to sit with us? Ẹ fẹ́ gbọ́n tá à ń sọ, àbí? So sometimes.
So from there, á jẹ́ káwọn ọmọ yẹn kán feel safe. Then in their presence, ṣé bàbá àti ìyá tó bá tiẹ̀ ní any argument, wọ́n má jẹ́ kó máa jẹ́ ṣojú àwọn ọmọ yẹn, wọ́n má jẹ́ káwọn ọmọ yẹn tiẹ̀ mọ what is actually happening. By the time tó bá tẹ̀ ń ṣe lọ́wọ́ gan, táwọn ọmọ yẹn bá ti dé, they should stop it. Ìgbà tó bá tún dé bedroom wọn, àwọn náà mọ̀ ṣe gbọ́ ṣe pé continue. But in their presence, wọ́n má máa jà ní ṣojú àwọn ọmọ yẹn, wọ́n má máa sọ̀rọ̀ síra wọn, wọ́n má máa argue. Then àwọn obìnrin, we should stop nagging. Eh?
Ká má máa ṣe bí ajá elékuru.
Ká má máa ní.
Háì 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 háì.
Wọ́n interview àwọn ọmọ kan nígbà kan, so náà wá ní àwọn òbí wọn ṣé wọ́n máa ń jà, wọ́n wá ní à wípé àwọn òbí mọ̀gbà tó ń jà, pé ṣùgbọ́n mummy àwọn ló máa ń jẹ́ káwọn mọ time táwọn òbí àwọn ń jà, pé because mommy will just be nagging about any little thing, she be nagging. So,
Transfer aggression sórí àwọn ọmọ.
So pé it's there, they will know that, ah, Ó ní but daddy will not talk, it's only mommy, and those are the things.
nǹkan ti ṣẹlẹ̀.
So ẹ jẹ́ pé at least ká jẹ́ káwọn ọmọ yẹn kán feel safe in our hand. Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́.
Àmín Jésù, kí wọ́n feel safe. Ọlọ́run máa ràn wá lọ́wọ́. Ẹ̀yin òbí, it is our duty to make our children feel free, feel safe, most especially when they are with us, most especially when they are around us. Ẹ jọ̀ọ́, respect their privacy. Mommy has said it all. Let them have sense of belonging. Let them be free to choose their choices, even when it comes to partner. Mo fẹ́ ká ẹ tún mẹ́nu bà yẹn náà. Tó bá fẹ́ yàn, ẹ ṣí wọn lẹ̀. Let them be free to choose, even their career. Ṣé wọn pé láyé àtijọ́ wọn máa ní tábà ní báyìí, that thing really cost me another 6 years. Wọ́n fẹ́ kí n lọ either pharmacist or medicine, so mo gba microbiology nífẹ̀ẹ́ then. Ṣé mo pé wọn ò jẹ́ kí n gbà nǹkan tó kọ́ lọ ṣe rèé? Ṣé mo pé ó lè fara pẹ́ microbiology? I can from there kí n tún wù, but òye wá ń gbà yẹn. I have to sọ pé mi fẹ́, they want me to be a pharmacist, they want me to be. I spent another 6 years nílé. Prelim ni mo wá fi wọ LACOED. Ẹ imagine, prelim ni mo fi wọ LACOED then. So ẹ jọ̀ọ́, their career, when they want to choose their partner, let them be free, let them make their choice. Tiwa ni láti máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́. Then ó ní ká má máa jà níwájú wọn. So it's not good, kò tiẹ̀ ṣe tó dáa. Argument máa wà láàrin wa. Go to your room and settle your case and argue. Àbí mama dẹ̀ ti, "Mommy, daddy, what's happening?" "No, there's no problem o." Ká má dàbí mummy tó yẹ pé òun ló máa jẹ́ kí àwọn ọmọ mọ̀ pé there is problem láàrin wọn. Then another one, we should avoid favouritism. Wọ́n ní kí a má ṣe ojú ìṣáájú pé ọmọ kan ni mo fẹ́ ju ìkejì lọ.
All our children.
Gbogbo ọmọ, a gbọ́dọ̀ love wọn equally in their presence. Kò sí bá a ṣe ní favourite o.
Ká má ṣe
but ká má ṣo ẹ̀, torí tá a bá ṣe, o ti cause a lot of, I've seen a lot of problem in that. O ti break so many families. That's a favouritism of a thing, mummy, tó yẹ pé bàbá like ọmọbìnrin yẹn, ìyá like àwọn àbúrò. So anything that pertains to that mommy, she doesn't want to hear anything about the first born. Kó lọ bá bàbá ẹ̀ ní, kò tiẹ̀ fẹ́ gbọ́, kò sí nǹkan tó fẹ́ sọ. But bàbá náà, anything that concerns others, kò fẹ́ mọ̀.
Àbàkọ́bí obìnrin yẹn ló máa ṣe ṣé mọ̀ that ìgbà tí ẹnìyẹn náà máa bímọ, the same thing applicable, irú nǹkan yẹn náà ló tún gbé wọ marriage tiẹ̀, irú favouritism which cause a lot of If not and his brother.
In the Bible. Joseph and his brothers.
So if not for the intervention of God, that thing will have continued and continue and continue like that. Ẹ jọ̀ọ́, àwa la bí wọn, la dẹ̀ lé wọn lórí. Love them equally. Your responsibility, share it equally. N tó bá tọ́ sí Táyé, ká fún. Tó tọ́ sí Kẹ́hìndé, ká fún. Ká má sọ pé ok, even ẹ̀gbọ́n yín, ẹ fẹ́ fún lówó tó jù, call him or her separate. Ok, ìwọ lẹ̀gbọ́n, gba ₦5 sí tiẹ̀, má jẹ́ kán mọ̀ o, ó better bẹ́ẹ̀. But ok, nítorí pé mo like eléyìí, ìwọ gba 20,000, ok, ẹ̀yin òkúta 10,000 ni mo fẹ́ fún yín o. Àti ṣú ẹ̀, Ọlọ́run máa ràn wá lọ́wọ́. This will not make our children to be free, to be secure. Ọlọ́run máa ràn wá lọ́wọ́. Kristi àdúró tì wá. Ká tó máa lọ, mummy, in providing order in the family at home, báwo la ṣe lè set boundaries and limitation?
Providing order and limitation. In the first place, a gbọ́dọ̀ jẹ́ kí àwọn ọmọ yẹn kó mọ limit wọn, kó mọ
Kó má gbé kára wọn kọjá mọ́ṣáláṣí, kó mọ ibi tí wọ́n dé.
kó mọ Wọ́n dé. Because ṣé mo by the time tá à ń sọ pé ká free pẹ̀lú wọn yìí náà, ṣé mo ọmọ mi, gbogbo ọmọ, ìwà wọn ò lè rí bákan náà. So ọmọ mi máa bold débi pé anything tẹ́ bá ṣe, so á feel free láti
béèrè question
láti ọmọ mi gan, àwọn parents ẹ̀ máa wà ní inú yàrá ní bedroom wọn, kò sí ìtókàn, kò fẹ́ mọ kí ló ń ṣẹlẹ̀, á kàn já wọlé.
Yàrá. Ẹ bínú, mummy.
Yes.
Mo fẹ́ ṣe example kan, mo wá fẹ́ kẹ́ bá yàn wọ́n náà lórí. There is a particular boy of 8 years. Room wà nílẹ̀ dáadáa, but because òun ni last born, bí ẹ̀ ṣe máa gbà láàyè, á wá sùn sáré wọn àtọkọ ẹ̀ láti wọn fọwọ́ pa ìyá ẹ̀ lọ́yàn. Tí o ìyá wa sọ pé tí o bá fọwọ́ pa lọ́yàn, kò lè sùn.
Sùn. It's rubbish. Kì í ṣe nǹkan tó dáa.
Ṣé ó fẹ́ràn ọmọ yẹn ni àbí ó nítorí tẹ́ ẹ sọ débẹ̀ yẹn ni mo ṣe fẹ́ kẹ́ ẹ tó máa yàn lọ́nà tó gbàgbé.
Kò Kò ń ṣe idea tó dáa.
Mi ò ṣèfẹ́.
Ẹ rí àwọn parents míì, wọ́n á fẹ́ lọ wẹ̀, wọ́n á kó àwọn ọmọ wọn dání, wọ́n á jọ máa wẹ̀ ní the same bedroom. It's not ideal.
Kò sí limit bẹ́ẹ̀.
So wọ́n gbọ́, àwọn ọmọ yẹn gbọ́dọ̀ mọ boundary wọn. So àwọn ọmọ ọ̀kan wà nígbà yẹn tó jẹ́ pé àti àtẹ̀gbọ́n, àtàbúrò, àtọkùnrin, àtobìnrin, so wọ́n wá máa wẹ̀ papọ̀. So àwọn ọmọ yẹn dẹ̀ ń dàgbà, ibì kan náà lọ ti máa máa wẹ̀. But as time goes on, èyí obìnrin ó wá ń sọ ní ìta níjọ́ kan pé nǹkan tí ẹ̀gbọ́n òun ọkùnrin yẹn tó máa fi ń tọ̀, òun náà fẹ́ rú ẹ̀. Ṣe mọ̀, obìnrin lòun, so pé nǹkan tí bọ̀dá òun máa fi ń tọ̀, pé òun náà fẹ́ rú ẹ̀, tóun náà máa fi tọ̀. So bóyá ó fi ìpá àwọn parents wọn wọ́n fi kinní yẹn síbẹ̀, ah, ni màmá wọn wá ní, ah, ó ti tó gẹ́, àwọn ọmọ yìí ò gbọdọ̀ wẹ̀ papọ̀ mọ́. Ah, before nǹkan ó yẹ kẹ́ ti mọ̀. So ó ti fi pé bóyá àwọn òbí àwọn Yes, pé so ó dẹ̀ fi pé ẹ̀gbọ́n òun tó jọ́kùnrin yẹn is more easier for him láti tọ̀ ju ti òun lọ.
ló instill that thing.
So òun náà ó wá the easiest way to be urinating. So that she too, she want that thing that my brother used to urinate, so I too, I want it. Níbi tó ti wá ní, ah no, sórí obìnrin ni wọ́n. Wọ́n wá ṣàlàyé fún un pé bó ṣe rí, bó ṣe rí lélẹ́yìí, and since then wọ́n jẹ́ kán wẹ̀ papọ̀ mọ́. Those are the things.
Those are the things. Mummy ti ṣàlàyé pé a gbọ́dọ̀ set limits and boundaries. When it is time for them to go to bed, let them know it's time to go to bed. When it is time to wake up, let them know it's time to wake up. Ṣẹ́rí àwa àpàlápàá, pàápàá jùlọ àwọn òbí tó yẹ pé amọ̀ṣẹ́ ṣe gan, ọ̀pọ̀lọpọ̀ wa ti bà ayé àwọn ọmọ yẹn jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wa a ti bà ayé àwọn ọmọ jẹ́ apẹ́ mo lè ṣe, mo lè ṣe, mo lè gòkè. Mo léyàn kan tó yẹ pé tó bá ti jí, ó máa ti fabọ́, ó máa ti fọṣọ, á ti fọṣọ àwọn ọmọ àti tó ti dàgbà, àtọmọ ọdún 15, àtọmọ 40 ọdún, gbogbo ẹ̀ ló ti máa fọ̀, á ti lọṣọ wọn, á ti ṣe. So tó àwọn bá jí kọ́kàn wẹ̀ ni, wọ́n dẹ̀ máa lọ sí school.
Wọ́n ní mọ̀ nǹkan kan.
Nísìnyí báyìí, o ti wá ń rẹ̀ ẹ́, àwọn ni, "Go and do this," abùsẹ̀kùn gbà. I'm telling you, ọmọ 17 years, ó máa bú sẹ́kùn ní, "I can't wash plate o, I can't wash fine pants o," nígbà tó yẹ pé ìyá ẹ̀ ló ń fọ̀ fún.
Set limits. Iṣẹ́, ká jẹ́ kí oníkálukú mọṣẹ́ tó máa ṣe, àsìkò tó máa sùn, àsìkò tó máa jí, iṣẹ́ tó oníkálukú máa ṣe, ká gbé fún wọn lọ́wọ́. Responsibility. And when they are doing this, ẹ̀kọ̀ọ̀kan káwọn òbí náà máa motivate wọn by giving them reward for job well done and consequence of failure to do that particular thing we ask them to do. Ṣé mọ̀ àwọn tó ń ṣiṣẹ́ ìmúríyá á tún lè mú orí ìtọ́jẹ́ pé ọ̀lẹ ni, "Hey, you know, if I do this again, my mommy will help me, my mama will do something for me, they will buy this for me again." Ó dáa bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ̀kan. Then teach them what is right and wrong. Teach them the way of the Lord. Proverbs 22:6, ó sọ pé, "Do not give them the chance to say you are not practicing what you preach." Ẹ jọ̀ọ́, àwa òbí, ó iṣẹ́ wa ni. Start to enforce healthy eating habit from tender age. Ẹ jọ̀ọ́, Ọlọ́run máa ràn wá lọ́wọ́. Àti ìní dúró síbí, a sì máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ, parent child relationship, PVC, tí à ń continue but nítorí àkókò wa, so òun ni a máa ṣe dánu dúró níbí báyìí wípé láti kékeré ní kẹ́ ẹ jẹ́ ká ti instill discipline, enforce eating good habits fún àwọn ọmọ wa. Allow them to experience life of themselves. Don't make decision for them all the time. They must learn how to live with the consequences from the choice they make. They need to learn that their own actions have consequences, whether good or bad. And so it helps them to become good decision maker and good problem solver as they grow into adulthood. Níbi ìlànà mọ́ lónìí, Ọlọ́run máa ràn wá lọ́wọ́. Till we come your way next week on Family Matter, 4 p.m. to 5 p.m. on Sundays on Ignite TV. Please continue to tune to Ignite TV. So that is where we ignite the good news on your screen. And I know the Lord will continue to keep you. Mommy.
Thank you.
Bye bye.
So, we will come.